On the mix. Oníkòyí on the mix.
Ọlálékan mo dé bí mo ti ń dé, tàǹpẹ́pẹ́ tamọ́lábí àwùgẹ́lẹ́tẹ́ àpọ̀jù ẹrù fi mọ́ lògbòlògbò. Ọlálékan Oníkòyí dé o. Èmi lẹ́ni wọn ò rí nílé tí wọ́n ń béèrè, èmi lẹ́ni wọn ò lè dààmú tí ń rán alájàngbìlà sí ni mo bá tó bẹ́rí alájàngbìlà lọ, ojú bá ta bínú ẹni. Èmi gangan lọ́ba kọrin ewì gbáǹkọ́ gbígbáǹkọ́ gbígbáǹkọ́ gbòòsà. Ìkòyí mo tó dé o. Ẹni Èdùmàrè fẹjọ́ rọ̀ lọ́rùn lèmi Ìkòyí jẹ́. Ọlálékan alálàyé òdodo lèmi. Ẹni inú bá ń bí ẹ wí fún wọn kí wọ́n lọ sinmi agbájá. Èmi ni òfin mọ́ lakalaka fi mọ́ wò, èmi ni ọ̀dà mọ́ lakalaka dámọ́nù. Èmi gbójú mo gbónu, mo lè tò ṣàlàyé àmọ́ sì lè gbégún lójú. Ògbólógbò egúngún ni mí tí dún tàhọtàhọ nínú aṣọ. Ògbólógbò àgbàlagbà lèmi Ìkòyí tí pìtàn ara rẹ̀ lójú ìjà. President Muhammadu Buhari, ṣe bí wọ́n níbi ẹ̀dá bá ti fọ̀rọ̀ tì sí ká bá bẹ́ẹ̀ ní yọmọ ènìyàn. Irú wa ò sínú ẹ̀ tí ń lè fowó rà tá a bá dé pẹ̀kun òótọ́. Ṣe bí n tẹ́ ẹ bọ́ ọmọ aládé sọ níjọ́sí, ẹni Yorùbá ní ó gbàjọba lọ́jọ́ tẹ́ ẹ bá lọ. Kí wá ló dé tásìkò tó tẹ wá ń yẹsẹ̀ lórí àdéhùn? Oore pẹ́ aṣiwèrè gbàgbé oore. Ìgbà tẹ́ ẹ jákulẹ̀ nínú ìjọba òṣèlú níjọ́sí, àwọn ẹgbẹ́ kàábà tẹ́ ẹ wá mú lọ́rẹ̀ẹ́ múlẹ̀ lásìkò yìí, àwọn ní à ń fi yín ṣe yẹ̀yẹ́ tí ń pé yọkọlú yọkọlú kọ̀tán bí. Ṣé ẹ rántí pàṣíwájú Tinubu lolúwa lò nígbà ń tó ṣáájú ogun? Ó ní gbogbo tó bá wù kó fẹ́ ṣẹ́yọ, Yorùbá ṣe tán ajagun náà lájàyè. Èmi rántí o pé Bọ́lá Tinubu ló ṣáájú ogun báwọn gbàjọba àpapọ̀ fún Buhari níjọ́sí. Bí eré bí eré, àárí kankan nínú àwọn kàábà gbogbo wọn ló sá lọ. Bọ́lá Tinubu àti gbogbo ọmọ Yorùbá ló jagun ọ̀hún. Ṣé gbogbo yín fi yè sọ̀rọ̀? Buhari wá wọlé tán, àwọn kàábà wá sá padà dé. Àwọn náà wá ń jẹ gàba nínú ìjọba òṣèlú. Kí ló dé? Bí wọ́n ti ń gbà wájú ní ń gbẹ̀yìn lórí ìjọba àwarawa, wọ́n yọwọ́ gbogbo ọmọ aládé po. Àwa Yorùbá tá a jagun ọ̀hún níjọ́ ọ̀hún àná, wọ́n lé gbogbo wa dà sẹ́yìn. Àsìkò wa tó láti dágbára padà sílẹ̀ Yorùbá. Malam Daura tó jẹ́ olórí àwọn kàábà, wọ́n wá kóra wọn jọ, wọ́n lọ bá Buhari nílé, wọ́n lọ ṣèpàdé kọ̀kọ̀ pẹ̀lú ààrẹ. Wọ́n ti gbàgbé wípé adániwáyé ń wo gbogbo wọn. Ohun tí wọ́n sọ nípàdé ọ̀hún, ẹ tẹ́tí kẹ́ ẹ gbá láyé ẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ ńlá dé o, ọ̀rọ̀ ńlá dé. Ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ àṣírí ńlá. Ẹ wí fẹ́ni tí ń pariwo ní àbẹ̀ ń pé kó dákẹ́ ariwo. Ìyá ọlọ́mọ ọyẹ ẹ̀fọ́mọ ní fìdí bọ́tù ní kí á mọ́ sá kó lè jẹ́ arétí gbọ́n tọ́lálẹ́ kan tó kó bọ̀ nírìn àjò. Gẹ́gẹ́ bí mo ti ń bá lọ, wọ́n kóra wọn jọ, wọ́n lọ bá Buhari nílé. Ẹ sì mọ̀ pé bí wọ́n bá ti darí ààrẹ wá sí làwọn máa ń lọ. Wọ́n ní kó má ṣe jágbára ó padà sílẹ̀ Yorùbá. Wọ́n ní Bọ́lá Tinubu kò ní bọ̀wọ̀ fún Buhari mọ́ tó bá ti lè dépò ààrẹ gẹ́gẹ́ bí olórí oko. Wọ́n ní kò ní jẹ́ kí Buhari ó nítumọ̀ mọ́ gẹ́gẹ́ bí àgbà òṣèlú lórílẹ̀‐èdè. Wọ́n níyẹn nìkan kọ́ o. Wọ́n ní Tinubu Ahmed yọ padà ránró. Wọ́n ní gbogbo Fúlàní tí ń bẹ lórílẹ̀‐èdè ní Tinubu ó padà fìyà jẹ gẹ́gẹ́ bí ohun tí wọ́n ti ṣe fún wọn. Nítorí náà kò gbọ́dọ̀ fàyè lẹ̀ fúnran Yorùbá kó lé Tinubu dànù nínú ìgbìmọ̀. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré o. President Buhari wá ń bi wọ́n pé kí làwọn lè ṣe. Wọ́n lóhun táwọn ó ṣe ni pé àwọn àkọ́kọ́ pààrọ̀ owó tẹ́ ń ná lórílẹ̀‐èdè yìí. Owó tó ṣe pé tí wọ́n bá fẹ́ pààrọ̀, ọmọ àgbà bíi ọdún 2 sí 3 làwọn wá pààrọ̀ láàrin oṣù 2 ẹ̀ ráyé bí. Wọ́n lówó ọ̀hún ò tún wá ní kárí. Wọ́n ní tára bá ní tilé toko, wọn ò ní lè dìbò Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí olórí oko. Emefiele Godwin àti mínísítà fẹ́pọ̀ rọ̀bì wọ́n jọ wà nípàdé ní tẹ́ ẹ bá gbọ́ kẹ́yà gbà bẹ́ẹ̀. Ìyẹn nìkan wá kọ́ o. Wọ́n láwọn àtúngbówó gorí epo rọ̀bì. Ìgbà tépo pẹtiróòlù bá dọ̀ wọ́n gógó, gbogbo ìlú tí Tinubu bá ń dé, wọ́n á máa sọ lóko ni wọn ò ní fẹ́ rí Bọ́lá sójú.
Buhari ti wá gbàgbé pé kò sí bá ṣe perí ajá tá à ní perí ìkòkò bàbá òru ọjọ́ iwájú tiwọn. Àwọn ọ̀mọ̀pọ̀ba tó jẹ tó fi yùn lọ́lẹ̀ ni àtẹ̀yí tó jẹ tó sì fàyùn tu, orúkọ gbogbo wọn ń bẹ nínú ìwé ìtàn. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n fi tì, wọ́n ṣèṣirò ohun tí wọ́n fẹ́ ná lórí pílánù ọ̀tẹ̀ tí wọ́n ti ṣe. Àpapọ̀ owó ọ̀hún wá jẹ́ ₦85 billion. ₦85 billion lówó tí wọ́n fẹ́ ná láti kó gbogbo mẹ̀kúnnù sí nira nítorí ọ̀rọ̀ òṣèlú. Wọ́n wá láti kú ògbówó kalẹ̀. Bàbá lòun ò lówó tó tó bá ń lọ́wọ́, kí wọ́n á ní ṣíṣe ní wọ́n bá tún sáré ronú ọ̀nà ẹ̀bùrú. Ṣé gbogbo yín fi yè sọ̀rọ̀? Ìgbà tó yá ní wọ́n bá tún gba Buhari nímọ̀ràn pé kó lọ ṣiṣẹ́ ńláńlá sí gbogbo ìpínlẹ̀ káàkiri Nàìjà. Àṣìyàn tó ti lérò míì lọ́kàn tiwọn tí wọ́n fẹ́ ṣe ni. Buhari yàwó fáwọn gómìnà káàkiri kí wọ́n fi ṣiṣẹ́. Làwọn bá tún lọ bá gbogbo gómìnà PDP ṣèpàdé lẹ́yìn. Wọ́n bá wọn ṣèpàdé gbowó tí Buhari gbé fún wọn, àwọn làwọn fẹ́ lówó ọ̀hún láti fi ṣètò ọgbọ́n àrékereke tí wọ́n ń dá. Ni Wike bá yarí kanlẹ̀ nígbà òun ó ní níbo. Wike yarí, Ṣèyí Mákindé náà fárígá, Okowa nìkan ló gbowó tiẹ̀ lẹ̀. Ìdínú tí wọ́n fi yan Okowa nígbàkejì ààrẹ òṣèlú. Àtìgbà náà nìjà bá dé. G5 governor tẹ́ ẹ rí hun, àwọn ọ̀faramọ́ tí wọ́n fẹ́ ṣe ni. Wọ́n lẹ́sẹ̀ mọ́ fara ní aráàlú nítorí pé fẹ́ wà nípò. Emefiele Godwin, nítorí pé ó gbégbá nínú ẹgbẹ́ òṣèlú APC, wọn ò mú ló ṣe wá ń dáná tẹ̀ lábẹ́nú. Ṣé orí bíbẹ́ wá lògùn orí fífọ́ ni? Òun ti gbàgbé pẹ́ni tó bẹ̀rẹ̀ tí ń dẹ òkété, adániwáyé ń dẹ òdì tiẹ̀ náà lẹ́yìn. Ìgbà tó yá ni Malam El-Rufai bá fárígá. Ìjà kékeré kọ́ ni El-Rufai ń bá wọn jà. Ó ní kí Buhari ó rántí wípé àlùkà wà ní ẹrù Olúwa ni. Nítorí náà kí Buhari ó rántí Ọlọ́run tó dá gbogbo wa. Ó ní kó sì mọ́ gbàgbé o, gbogbo ohun tí kó wá bá ṣe ní ó padà jábọ̀. Malam El-Rufai, mo kí yín kú iṣẹ́ o. Mo kí Governor Wike, ẹ kú àìkáàrí ọkàn. Ṣèyí Mákindé, ẹ̀ẹ́nì báráyé fọwọ́ tì láíláí. Ayọ̀ Fáyọ̀ṣe, ẹ̀ẹ́nì mọ̀nira títí ayé kánrin kéṣe. Orí gbogbo mẹ̀kúnnù ò ní jẹ́ kírú yín ó jìn sọ́fìn. Àbọ̀rẹ́ tónílétàlejò ká mọ́ kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bì títí ń yapọ̀ tá ìran Yorùbá, àlùjẹ̀nú òkè tí ń yapa láìgbọ́ràn.